Bá mi. Ẹ̀gbọ́n ní ti á ní pariwo tí ìyọkọ́ ti àyín ni. Wá ká mọ́ nǹkan.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé.
Bàbá olóyè.
Ìyá wa.
Bí n bá sì, ó jọ pé fẹ́ kókò nílùú.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe wíwùn gan-an náà ló ṣe rí. Mo bí Táyé, mo bí Kẹ́hìndé, mo bí Dòwú, mo bí Kẹ́dùnwá. Ìyá wọn ń kọ́? Àwọn mẹ́ta wọn ṣe rí wọn bí? Ẹ wo bí kó tó di pé bí nǹkan tún ṣe àwọn méjì tó kù yìí.
Ṣé ẹ rí bàbá mi, ẹ jẹ́ àmọ́ ọ̀lọ́ torí bàbá ilé gbọ́gbò, èmi ò sì fẹ́ gbọ́gbò.
Ẹ gbà mí, ọkọ mi, wọ́n mà ti ń lọ ni. Ní tó fi módìndín olóyè tó kó kúrò láàrin ìlú.
Ó ti lè nù.
Káwọ ọmọ ìlú má ṣàfihàn.
Ojú má rí